Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní rí òun gbé sọnù bí ò ṣe bí ẹ mọ̀. Òwe Yorùbá tó sọ pé ẹni kú ni tí ẹ gbé. Bẹ́ẹ̀ ni o, ṣe mọ̀ pọ̀rọ̀ Nàìjíríà. Bó o bá kú, ìyẹn ò ní kó dáṣẹ́ dúró torí ẹ wọ́n ṣì ń tẹ̀síwájú ni. Òun lọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re. Bẹ́ẹ̀ ni, fáfáni wọ́n tó bá mọ̀, òun lọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé àwọn Afẹ́nifẹ́re ti appoint new leader? Yeah? So fast, so quick. Ah ah. Kò tiẹ̀ pẹ́ rárá. Bẹ́ẹ̀ ni, àwọn Afẹ́nifẹ́re ti appoint new leader o. Bẹ́ẹ̀ ni, the Pan Yoruba Social Political Group Afẹ́nifẹ́re has appointed Ọba Ọládípọ̀ Ọláìtàn as its new leader. Bẹ́ẹ̀ ni, wọ́n ti yan Ọba Ọládípọ̀ Ọláìtàn gẹ́gẹ́ bí olórí tuntun. Ṣé ti rí? Ṣé rí pé ẹni àmọ̀rí bá kú ó ń pẹ́? Ọlájùní èyí tó jẹ́ youth leader fún national youth leader fún àwọn Afẹ́nifẹ́re, ó sì wà ní àhámọ́ àwọn ajínigbé tí wọ́n béèrè ₦100 million, tó jẹ́ pé àwọn Afẹ́nifẹ́re yóò tiẹ̀ bìkítà àti sọ pé ó lé e lórí. So tó túmọ̀ sí pé tó bá bá a lọ náà, ṣọ́n máa tún yan ẹlòmíì ní lórí eré ni. Bẹ́ẹ̀ ni, soldier go, soldier come. Ṣọ́ra yé ẹ, ṣọ́ra yé ẹ, ìwọ tó ń pariwo "One Nàìjíríà, one Nàìjíríà", sórí o fẹlẹ́ iṣẹ́ kọ́. Ara wọn, ara wọn ni àwọn ajínigbé jíjí gbé tight. Wọn ò tí ì gbọ́ pé wọ́n fi sílẹ̀ o. Débi pọ́n tiẹ̀ fẹ́ gbọ́rò yín ayọ̀ o. Wọ́n ti go ahead, wọ́n ti lọ yan another leader. Kò ń ṣe another leader fún youth o. Ẹ máa bá mi ká lọ. Ẹ wo ṣẹ́rí, wọ́n announce eléyìí o níbi general meeting tó lọ lọ́wọ́, ìyẹn ní Ìsànyà Ògbó nílùú Ogun State ní o, níbi tí ìsìnkú ti Pa Adébánjọ, Páyọ̀ Adébánjọ. Bẹ́ẹ̀ ni o, níbi tí ìsìnkú ṣe rí, àwọn delegate bíi mẹ́fà ló wá o. Bẹ́ẹ̀ ni, àwọn Kogi, Kwara, Ìsẹ́kìrì, Delta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn ṣá ni wọ́n wá o. Náà wọ́n ti wá pẹnu pọ̀ pé Ọba Láìtàn, òun ni ó máa ṣe kíni, ló máa tẹ̀lé ibi tí bàbá ṣiṣẹ́ dé, ibi tí bàbá wọn níbi ètò ìsìnkú burial Pa Adébánjọ. Ibẹ̀ ló ti officially assume pé kí Ọba Láìtàn kó take over. Ó tán àbí ó tán? Ṣó tán àbí ó tán? Ṣó ká lójú ẹ? Ó ti tán o. Ó ti fi hàn pé tó o bá kú, ìyẹn ò ní pé kí ẹlòmíì ò má bọ̀ bẹ́ẹ̀ o. Street ṣe kí ni? Street still dey go. Bẹ́ẹ̀ ni, street still dey go, kò kan anybody. Ẹ jẹ́ ká tún máa, ẹ máa bá mi ká lọ. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí, ẹ máa gbọ́, wọ́n ní the group specifically addressed the case of Prince Eniola Ọlájùní, ìyẹn ọ̀gbẹ́ni tó jí gbé, ìyẹn national youth kìíní tí wọ́n jí gbé. Wọ́n ní wọ́n express ẹ̀ whose kidnapping order has been circulating on social media. Ṣe gbọ́? Wọ́n kọ̀, ah, Olúwa o, Olúwa o. Ẹ gbọ́ o, they urge the government of Ondo and Kogi State, where the kidnapping reportedly occur. Wọ́n wá wọ́n rọ àwọn ìjọba Kogi àti Ondo níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ wípé gbogbo àwọn security wọn nìkan dà síta with immediate effect. Wọ́n dẹ̀ jókòó ṣìkalẹ̀ síbẹ̀. Àní àmọ́ṣẹ́rí tá a bá ń sọ fún yín wípé ẹ tẹ̀lé ẹgbẹ́ alálùbáríkà, ẹgbẹ́ tó jẹ́ pé ó máa mọ ìwúlò ẹ. Ẹ̀yin náà rí, wọ́n kàn mẹ́nu bà ní pé wẹ́ gbogbo ẹ̀yin ìjọba ìpínlẹ̀ tí méjèèjì, ẹ dákun, ẹ wá nǹkan ṣe sí, ẹ má jẹ́ kó jí ọmọ àwọn gbé, ẹ kó àwọn security bọ́ta. Bẹ́ẹ̀ ni wọ́n ní kó kó àwọn security bọ́ta. Ó ti tán, ó ti tán. Àwọn gan, kí ni ìgbésẹ̀ tí àwọn gan gbé? Kí ni ìgbésẹ̀ tí àwọn gan gbé? Kọ́nà bẹ́ẹ̀, Yorùbá tó ní ibi ẹlẹ́kún tí sunkún, ibẹ̀ láláyọ̀ tí ń yọ̀. Wọ́n máa lọ pay tribute sí ilé bàbá wa Ìyẹn bàbá wọn Ayọ̀ Adébánjọ. Bẹ́ẹ̀ ni o, ibẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹlòmíràn ṣe kí ni, ó ti take over. Tó túmọ̀ sí pé tó o bá kú, you are gone on your own. Nobody, nobody, kò sẹ́ni tó kí ẹ o. Tó o bá kú, o lọ ń tí ẹ nìyẹn. Torí ẹ̀ la ṣe ń sọ wípé ẹ jẹ́ ká gbára wa, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á gbára wa. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ yóò wá pé Chief Reuben Fásọ̀rántì, wọ́n ní àwọn ní ìbá take over Ayọ̀ Bánjọ o, gbé kọ́ṣì ó díẹ̀, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn delegate pọ̀. Bẹ́ẹ̀ ni, torí àwọn gan ló tọ́ sí. Bẹ́ẹ̀ ni pé kí àwọn Afẹ́nifẹ́re consider wọn. Ìkan jẹ́ kọ́ pé àfi kọ́lọ́hún ó ṣe kí ni bàbá tí wọ́n lọ ṣe tòkú ẹ̀ náà, kí Ọlọ́run tẹ̀sáfẹ́fẹ́ rere. Ṣùgbọ́n ṣe rí but bàbá should not belong to any political party. Dára ẹgbọ́n, wọ́n ní kí bàbá má ṣe political party. Gbogbo wa la mọ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń pé iye àwọn Afẹ́nifẹ́re abẹ́ political party ni wọ́n wà. Bẹ́ẹ̀ ni, abẹ́ political party ni wọ́n wà. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká tún ka àtẹ̀jíṣẹ́ eléyìí, ó dùn. Bẹ́ẹ̀ ni, àwọn ẹnìkan ló gba olórí tuntun tí wọ́n yàn láàyò, ó gbà nímọ̀ràn, ó ní má dàbí, ó ní don't be a corrupt leader of Afẹ́nifẹ́re. Ẹ gbọ́ o, ọ̀rọ̀ yẹn kì í line yẹn gan kì. Ó ní don't be a corrupt leader of Afẹ́nifẹ́re and make sure the separation of Yoruba nation from Nigeria is paramount in your heart. Ẹ̀yin náà ẹ gbọ́, ó ní rí wípé òmìnira ilẹ̀ Yorùbá tá a fẹ́ gbà yìí, jẹ́ kó mú ẹ, jẹ́ kó jẹ́ ó mú ẹ lọ́kàn, jẹ́ ó mú ẹ lọ́kàn. Tó túmọ̀ sí wípé má débẹ̀ kó wá di ẹ̀họ̀nà. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá nation la fẹ́. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ á gba òmìnira wa, ẹ jẹ́ á bọ́. Ọdún mélòó la fẹ́ pinlẹ̀ wèrè yìí dà? Ìgbà wo la fẹ́ tó jájà? Bẹ́ẹ̀ ni, ìkan ló jẹ́ kọ́ pé tí Kìrìsìtẹ́nì ò bá dìbò fún bàbá Tinubu, ó ló ṣeéṣe kó má débẹ̀ o. Ṣùgbọ́n kò sí gbogbo bó ṣe ṣe gbogbo ẹ̀ tó, gbogbo wa la mọ̀ pé àwọn Fúlàní náà ṣe kíni, wọ́n rí pé àwọn gbé bàbá sáré, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti kábàámọ̀ lórí ẹ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi bó kó lọ fà, ẹ like, ẹ share, bẹ́ẹ̀ ni o, ẹ subscribe. Ẹ dákun, ẹ bá ń gbọ́wọ́ lé, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ ó yáwó èèyàn lọ́tún lósì pé Yorùbá nation òun nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ fún yín wípé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ iṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá nation. Ó dàbọ̀.